Ọjọ́ Àràfá yìí, ẹ jẹ́ á tọrẹ àánú púpọ̀, tó rọ́jò àánú ni. Kọ́lọ̀ náà lè wọ àánú sí àwa náà. Ẹ jẹ́ á rántí àwọn ènìyàn. Gbogbo ẹni tó bá yẹ ká dùn nínú ọdún ní ń bọ̀ yìí, ẹran ẹ̀fìn kan ránṣẹ́ sáwọn èèyàn kẹ́ fi dùn wọ́n nínú. Àwọn mọ̀lẹ́bí wa, ẹ jẹ́ á rántí wọn, kí là á ṣe fún wọn jọ Àràfá, ẹ fi dùn wọn nínú ká fi sọdún ayọ̀. Àwọn aládùúgbò rẹ̀, àwọn ọ̀rẹ́ rẹ̀, àtàwọn tálíkà, àwọn tó mọ̀ ipò oní tó bá fún wọn ní nǹkan ní wọ́n dùn. Ẹ jẹ́ á dùn wọn nínú, pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí wa. Pàápàá jùlọ àwọn mọ̀lẹ́bí wa. Tó bá wá dọjọ́ Àràfá yìí, àwọn kan máa ń ṣe nǹkan kan, wọ́n wàá kóra wọn jọ lẹ́yìn àlàásàrì, wọ́n làwọn ní special dua, special atkar, special kìnnìkan. Ẹ̀dá kẹmẹ́jà ṣe bẹ́ẹ̀ o. Ẹ̀yìn alásàrì ńlóòótọ́ òun náà ló tóbi jù lọ́jọ́ Àràfá, gẹ́gẹ́ bí àwọn táwọn wà ní Àràfá lọ́hùn. Ṣùgbọ́n Islam ò ní ká kó ara wa jọ. Gbogbo tó bá ṣe, ó máa dá a ṣe náà ni.